Gbogbo àwọn tí wọ́n ti pè sáájú mi pátá, wọ́n ti wà nípò òótọ́. Mo dẹ̀ sojúṣe mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sojúṣe fẹ́mi náà báyìí, ẹ̀yin náà láti wọ̀ tán rí. Àṣẹ ẹ wà bá mi ṣe tẹ́ ẹ bá mi ṣe jìnnà. Àṣẹ wọn tẹ́lẹ̀ báyìí rí, mo bẹ̀rẹ̀ nu. Mo jáwé tuntun lọ́dún yìí nìyẹn, yóò sì ti máa rí lọ́nu. Àṣẹ ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ jẹ́ ṣe kábíyèsí fún bàbá o.
Tá à ń ṣe lónìí ni pé à ń pè ní ìbọrí ìbọ adé. Ìbọrí ìbọ adé, ìbọrí ìbọ adé yẹn ní pé gbogbo àwọn adé ìṣẹ̀ǹbáyé náà máa kó sí ìta, wọ́n á máa bọ.
Wọ́n fàsìkò yìí sọ fún Olúwa Elédùmarè pé kó ní tọdún ọdún yìí kó má jẹ́ àṣemọ́, ká ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé nínú àlàáfíà ara àtẹ̀mí gígùn.